Update, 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 ẹ̀yin èèyàn mi. Àwọn tó gba donation gan lórí Justice for Mohbad gan, wọn fún wa ní update. Àwa tá a gba donation gan là ń ṣe update kiri. Ṣe rí sí ẹ rí pé ilé ayé wà ironic? Àwọn tó gbowó Justice for Mohbad, gbogbo wọn ló ti panu mọ́ sí ẹ. Well, kí làwọn máa ṣe? First thing first ni pé wọ́n ti lọ sí kóòtù. Ṣe mọ̀ pé some few months, few weeks ago rather, or maybe it was a month, a rí àwọn blogger bàbá Mohbad tó ń jáde, tó ń bẹ̀rẹ̀ sí sọ pé, ah, ibi tó ti fẹ́ ṣe tissue DNA yẹn, eléyìí tí ilé ẹjọ́ mú wọn kì í ṣe tissue DNA bẹ́ẹ̀, eléyìí tí Wùmí mú wọn kì í ṣe tissue DNA bẹ́ẹ̀. Nísìnyí, ibi tó ti fẹ́ ṣe tissue DNA yẹn, tàwọn bàbá Mohbad nìkan ló correct. Tó ń bẹ̀rẹ̀ sí ń gbé, tó ń gbà lọ́wọ́ ara wọn, àwọn tó àwọn aláìníṣẹ́. Ẹjọ́ yín, ẹjọ́ wọn kọ́, ẹjọ́ ẹ̀yin tẹ́ ṣe ń dáwó ni. That is it. Tó bá yẹ pé ẹ rí pé kò sí nǹkan kan mọ́, bàbá Mohbad ò lówó tó fẹ́ fi ṣe tissue based DNA o. Tó bá fẹ́ gbé òkú, anything, òkú èèyàn, òkú ẹja wọ ìlú ibòmíì, especially òkú èèyàn, ó ní oye owó tabua tabua tó o máa san gbé wọ another country torí infection àti preservation àti gbogbo ẹ̀. Tó bá fẹ́ mú anything tó ti kú lára èèyàn wọ another country, developed country, ó lóye tabua. Tábà sọ pé DNA tó máa rán, bàbá Mohbad ò ní ṣíṣì, kò ní. Ẹ̀yin ló gbójúlé, ẹ̀yin dáwó kú nation. So wọ́n ṣàṣe gbogbo ẹ̀ lẹ́nu ọjọ́ 3 yìí o pé, ah, wọ́n fẹ́ manipulate ní ilé ẹjọ́ Nàìjíríà, fẹ́ manipulate. Ẹjọ́, who is Liam? Tó bá wá jẹ́ pé Liam, ṣe understand, ọmọ kékeré yẹn ní the whole judiciary system of Nigeria fẹ́ máa manipulate torí ẹ̀. Do you know, make it make sense? Kì máa ń ṣe ọmọ governor, kì máa ń ṣe ọmọ president, ọmọ Mohbad máa ní. Hmm? Who is Liam tó máa jẹ́ pé, who is baba Mohbad gan sef? Tábà sọ pé òkè o, torí ti Liam tó ń toló yẹn, the whole judiciary system of Nigeria is upside down torí Liam. Just imagine. Ẹ àti pé àwọn tí ò gbádùn torí ń sìn báyìí. Ìgbà tán délé ẹjọ́, wọ́n ní bàbá Mohbad sọ pé àwọn fẹ́ ṣe DNA, àwọn tó fẹ́ kí pathologist tiwọn kó wá mú sample, àwọn ò fẹ́ kí court mú anything nípa DNA táwọn fẹ́ ṣe pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀, nǹkan táwọn fara wọn fọ. Àwọn ló ń distract DNA yìí o, àwọn ló ń delay DNA yìí o, wípé àwọn ò fẹ́ yẹ kí court mọ anything, pé àwọn ò tiẹ̀ trust anything mọ́ sí, wípé òun fẹ́ lọ ṣe tòun lọ́tọ̀, kí pathologist òun wá gba sample lára ọmọ, kó lọ mú tissue tó fẹ́ mú. Ò bá wù yín kẹ́ ẹ kun Mohbad, ẹ kúkú kun Mohbad, kẹ́ ẹ gbé fún bàbá Mohbad kó máa wá DNA kiri. Ẹ́ òun fẹ́ kí pathologist òun wá kó wá mú sample lára Liam, kó dẹ̀ lọ mú tissue tó bá fẹ́ mú. Àwọn fẹ́ ṣe tiwọn away from the court. Àwọn ò tẹ̀ fẹ́ kí court dá sí anything ẹ̀sìn, wípé torí pé o ìgbà coroner inquest, inconclusive ló jáde àti inconclusive. Ẹjọ́, nítorí Ọlọ́run, ìgbà tí coroner inquest, gbogbo bí irin tẹ́ ẹ̀ sọ pé wọ́n fi gun jáde, wọ́n ìbẹ́ gbé pathologist lọ. Kí ni pathologist ti yín rí? Bẹ́ẹ̀ ṣe gba tiyín ní Lagos State, gba tiwọn tí gbogbo oníkálukú ṣe gbogbo díẹ̀, wọ́n ṣe toxicology, wọ́n ṣe de autopsy, gbogbo ẹ̀ náà ṣe. Ẹni sọ torí pé wọ́n ti ṣe inconclusive ní toxicology àti autopsy, wípé so DNA yìí, ẹ need the pathologist yín because at this point you are paranoid. Just imagine, Baba Mohbad wà paranoid wípé I don't trust the court, I want my pathologist to come and take the sample by themselves away from the court, and the court should do their own DNA and Wunmi should do their own, pé àwọn fẹ́ yọra wọn sọ́tọ̀ lọ́tọ̀. Nǹkan látijọ́ ẹ̀ ríra yín yọ. Were you together before? Látijọ́ yìí ni Baba Mohbad, were you together before? Ṣé oníkálukú ò dúró sí post ẹ̀ lọ́tọ̀lọ́tọ̀ ni? This DNA has been done, because this is the problem I have with you people. Two DNA has been done with Wunmi and with Liam and Iya Mohbad. Two freaking DNA ní Wunmi ti ṣe. You refuse, olóòfẹ́. Eh? Okay, Baba Mohbad, come and do DNA with Liam. You refuse. You are even confused about you being the father of Mohbad, because I don't understand. Wọ́n ti fi ìyá Wunmi, ìyá Mohbad ṣe DNA tó ti jáde. Eh? Olóòfẹ́. Okay, ìwọ fún ara ẹgbẹ́ rẹ wá wá ṣe DNA. Gbogbo nǹkan tá à ń sọ yìí, it takes 24, 48 hours, ká pátápátá 72 hours, ó ti máa jáde. Ká tẹ̀ wá pariwo pé week, this is going to 3 years and counting. And you are still here screaming pathology today, autopsy tomorrow, kíní kan next tomorrow. Every day ni there's always something new tó máa gbé jáde. Kò sára tí ò sí lọ́wọ́ ẹ̀.
This thing is supposed to be done. Ẹ sọ pé nǹkan tí ẹ fẹ́ pẹ̀lú court, hospital tí court mú kò favour yín. Now you now change the whole narrative all over again. You now brought another thing, torí ọ̀tọ̀ nìkan tó yẹ kẹ́ wá ṣe nísìnyí báyìí. Ó yẹ kí wọ́n ti bẹ̀rẹ̀ process DNA yẹn. Bàbá Mohbad àti lọ́ọ̀yà ẹ̀ wá jáde. They now said another thing pé, ah, bó ṣe rí yìí, àwọn ò tiẹ̀ ṣe mọ́, àwọn fẹ́ ṣe tiwọn lọ́tọ̀, àwọn fẹ́ mú pathologist, which is different from what initially is on ground. Àwọn fẹ́ mú pathologist tiwọn wá láti wá gba sample separately instead of you don't you want to remove yourself from the three. There is court, there is Wunmi, there is you. She is like a triangle. Now you want to remove yourself from the triangle and you want to do your own thing by yourself, and your mumu followers want the court to accept lẹ́sẹ̀kẹsẹ̀. Since you have already deferred from the initial agreement, now the kini will be shaking, it will be adjourned. Now wọ́n tún ti sún ìgbẹ́jọ́ ẹ̀ sí the next, sí May 8. Just imagine. Lórí DNA ẹ wo bó ṣe ń shift, bó ṣe bàbá Mohbad is always the one constituting nuisance. Kò sí nǹkan tẹ́ ẹ gbé wá tí ò tẹ́ Wùmí lọ́rùn. Kóòtù ti fún yín ní lẹ́tà pé kẹ́ ẹ ṣe DNA Nàìjíríà. Bàbá Mohbad yarí, ó fárígá, ó ní abroad lòun ṣáà ti fẹ́ ṣe DNA. Kóòtù sọ pé àwọn máa ṣe ń bi mẹ́ta, kò sí wàhálà, oníkálukú mú hospital ẹ̀ wá. Why is Baba Mohbad not going ahead with his own hospital? Even if you say the court, what the court did, ṣebí there's an initial agreement before. Wunmi will do her own, court will do their own, Baba Mohbad will do his own. Why can't Baba Mohbad go with that and take whatever they want to take and go with that? He said no, he's going to defer the whole court proceeding. Ẹ̀yin Ọlọ́run, let me tell you one thing. Ẹjọ́ yín kọ́, kóòtù tó fún yín láyè kẹ́ máa ṣe rándanràndan ni. Wunmi has always been neutral from the day one o. Nǹkan tẹ́ bá fẹ́ ṣe, ẹ sọ. Tó bá ti gùn gẹ́gẹ́ báyìí kan ṣe DNA, Baba Mohbad máa jáde pẹ̀lú another. There is always one thing or the other. There is always one thing or the other. Ọjọ́ tó ń sọ pé kẹ́ lọ ṣe DNA Nàìjíríà, bàbá máa sọ pé òun ò fẹ́ DNA Nàìjíríà. Nísìnyí wọ́n ní kẹ́ wá ṣe DNA, kẹ́ lọ mú hospital yín wá. Ẹ mú hospital débẹ̀, ẹ tún sọ pé ẹ fẹ́ yẹn mọ́, wípé ẹ tún fẹ́ mú pathologist wá ni. Ṣé ẹ ya wèrè ni? Eh? Now, torí pé ẹ ti change initial agreement tí court ti sign, ẹ ti change ẹ bí ẹ̀ẹ̀mejì sẹ́mẹ̀ta ń sìn o. Now they have to wait till May 8, then call Wunmi. If Wunmi now accept this thing now, oní ẹ máa wá mú pathologist yín wá, ẹ wá swab. At this point gan, Wunmi gan fún ara ẹ gan máa wà paranoid pé kí ni problem máa yìí, torí Ọlọ́run. Come wá swipe, ó fẹ́ mú pathologist ẹ wá. You don't want to do anything with the court because you feel that the Lagos judiciary system is ṣe kíní kan, ṣe kíní kan. You don't want to do this, you don't want to do that. It's always a problem or the other. Àwọn ọ̀dẹ̀ ní àwọn bàbá Mohbad, kì í ṣe Wunmi, àwọn bàbá Mohbad ni. Tó bá ti gun gẹ́gẹ́ kọ́ ṣe DNA, torí pé ó ti mọ̀ pàṣírí òun máa tú, he will look for something and attach. Ọ̀rọ̀ hospital yẹn, irọ́ ni o, kò sí nǹkan kan tó jọ o, irọ́ ni o. Distraction yìí náà ni kọ́ máa fa kínní, kọ́ máa fa kínní. Ìdí mọ́ bá wá ṣe ń fà làwọn èèyàn ṣe máa máa dáwó fún tó. Eh? Now, because the agreement have been signed, have been, now because Baba Mohbad has come again pé òun ò fẹ́ agreement yẹn mọ́, now they have to scatter the whole agreement and they have to adjourn the case till May again. Then they will now call Wunmi and her lawyers and they will now say, "Nísìnyí, this is the new arrangement. Did you accept this or do you have anything to do?" If Wunmi has been accepting all this, bí Baba Mohbad ṣe ń fra láti ọjọ́ yìí, Wunmi has been accepting it up and down every day. Bí Baba Mohbad ṣe ń fra, ọmọ yẹn ti ń accept it every time. So what is now lẹ́yìn eléyìí báyìí tẹ́ sọ pé ẹ fẹ́ kí pathologist wá take swab, kó wá take tissue? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, how are we sure that you will not still come back again and still come and complain again pé nǹkan kan tún ṣe é? Kò sí nǹkan kan tó tẹ́ bàbá Mohbad lọ́rùn. Hmm? How are we sure that you will not come and complain again tó bá ti gun gẹ́gẹ́ kan ṣe kínní? When it's time for this thing to be done, Baba Mohbad will always come out with something else again and will scatter the whole thing all over again. They will now start again from the beginning. Now they adjourn that case, wọ́n bẹ̀rẹ̀ another agreement. They will now start another agreement from the beginning. Oní kí court lọ ṣe tẹ̀, gẹ́lẹ́ lọ ṣe tẹ̀, ìwọ náà fẹ́ take swab. Kí Wùmí náà wá dé sí kóun náà sọ pé okay, pẹ̀lú gbogbo nǹkan tó wà lẹ̀, èmi náà ò trust yín, èmi náà, I'm removing myself from the court, èmi náà máa mú pathologist mi wá, wọ́n máa wá take swab, wọ́n máa ṣe lé, wọ́n máa ṣe tọ̀, wọ́n máa ṣe, instead of you to have allow hospital to do everything. Eh? Still náà, mo mọ̀ pé kò lè tẹ́ ẹ lọ́rùn náà ni. Kò sí nǹkan kan. Ìwọ gangan ló fẹ́ ṣe màgòmágó, torí ẹ̀ ló ṣe fẹ́ yọrẹ ẹ kúrò nù kínní, tó fẹ́ yọrẹ ẹ kúrò nù agreement tó wà pẹ̀lú court. What is wrong with this crazy man? Eh? Kí ló ń ṣe man yìí ná?
Now they've adjourned the case now. Tó bá máa di May 8, ẹ tún rí i pé gbogbo nǹkan tó ti tò tẹ́lẹ̀, gbogbo ẹ̀ tún máa scatter. Every day we are always in the same point. You will go, you go, you go, you will come back. Baba Mohbad will drag everybody back to zero point. It's exhausting, even for Wunmi herself. Kí ló ṣẹlẹ̀ náà? It's exhausting. Torí wọ́n ṣàfẹ́ bọ́mọ kékeré, ó fẹ́ máa bá du ogún. Ta ló ń sanwó lọ́ọ̀yà Wùmí? Every time tó bá yẹ kí gbogbo kíní settle, agreement ti wà, gbogbo yín ti wà, ẹ tún máa gbé nǹkan kan jáde náà ni. You will scatter everything from the beginning torí ẹ̀yin nìkan ni ò kí ń tẹ́ lọ́rùn. Ẹ́, kí ló ṣẹlẹ̀ náà? Ó yẹ kí tó bá ti ṣe DNA, kò tí ẹ yẹ kán gbà fún yín. Tó bá ti ṣe DNA, ó yẹ kí Wùmí sue yín ni. Gbogbo nǹkan tẹ́ ẹ ti gbà, ó yẹ kó gba gbogbo ẹ̀ padà lọ́wọ́ yín, because what the fuck is all this thing? Ọmọ yẹn á tọ́jú ọmọ, á ṣe gbogbo ẹ̀. Liam ti pé wà nísìn. Kí ló ń jẹ, kí ló ń ṣe kínní? Ẹ tún máa gbé lọ kọ́ọ̀tì. Tó bá tún tí gbogbo ẹ̀ bá tún ti fẹ́ settle, ẹ tún máa da gbogbo ẹ̀rú all over again from the beginning. It's exhausting. I don't even know what that girl is going through for a young girl like that. Mi ò mọ nǹkan tó ń go through. She's the only one. Ojú mẹ́rin yẹn ó ti dojú méjì, àbí ojú méjì ti dojú ẹyọ kan. Taking care of her son, feeding the boy, doing everything. And you have to, with one useless father, grandfather, that the only thing, kò sí any contribution o tí bàbá Mohbad ṣe sínú ayé Liam, but still náà, owó tọmọ ọmọbìnrin yẹn tí Wùmí tí ọmọ ọlọ́mọ tó ń tarun, tó ń ṣe fíìmù, tó ń ṣe gbogbo ẹ̀, owó kékeré tó ní tó tún fi ń tọ́jú ọmọ yẹn, ẹ̀ tún máa gbà lọ́wọ́ ẹ̀, máa gbé lọ sí court. Ọ̀rọ̀ yẹn kó settle. Ta ló ń jẹ owó báyìí nínú gbogbo ẹ̀? Àwọn lọ́ọ̀yà ló ń jẹ owó náà. Ibo ni Wùmí ti fẹ́ rówó? Ta ló ń fún lówó? Kò sí náà. Ẹ gbé lọ sí court, ẹ máa ṣe kíní, ẹ máa ṣe bàlàbàlà káàkiri. Kò sí nǹkan tó tẹ́ bàbá ẹ pa bàbá Mohbad o. Ẹ nípa máyìn báyìí, because kí ló ṣẹlẹ̀? Kọ́mọdé yìí lè rí ilé ayé gbé ni. How many years tí Mohbad ti kú? Ah, 3 years báyìí. Ọmọ ọlọ́mọ, ojoojúmọ́ eléyìí, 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 eléyìí. Ẹ ṣe nǹkan kan ní ayé ọmọ yẹn. Ẹ̀yin lẹ ń jà fún DNA. Kò yé mi ò. Ṣé ẹ̀yin lẹ dówù mí ni tẹ fi ń jà fún DNA? Kò tí ẹ yẹ kán fún yín ní attention kankan. Àwọn wèrè kan wọ́n sọ pé ẹ ṣe rí o, Wùmí o, olórí burúkú ni gbogbo yín. Kí ló dé tán fi sínú fíìmù? Ṣé kò ní jẹun ni? Won't she feed herself? Won't she feed her boy? Ṣe ẹ̀yin lẹ ń bọ́ ni? Kò ní ṣiṣẹ́, kò ní jẹun ni? Ẹ torí pé wọ́n fẹ́ change narrative. Orí yín ti gbálẹ̀. Ẹ̀yin bíbọ̀, orí yín ti dàrú. Torí ẹ̀ náà ṣe fi Wùmí sínú fíìmù, torí pé wọ́n fẹ́ change narrative. Ṣé Return of Arinzo, ṣé ìgbésí ayé Mohbad ní Return of? Torí I don't even understand how these people think. Ẹ Ìyábọ̀ lọ fi Wùmí sínú fíìmù torí pé ó fẹ́ change narrative ni. Torí ẹ̀ náà ṣe lọ tẹ́ fi Wùmí sínú. Ṣé Wùmí ò ní jẹun ní? Iṣẹ́ kọ́ ló lọ ṣe ń bẹ̀yẹn? Kò ní gbowó iṣẹ́ ẹ̀ ni. She will pay house rent, she will pay for car, she will pay for food, she will pay Liam, she will pay security and everything, lawyers, gbogbo bills yẹn pile up lórí ọmọ yẹn nìyẹn. Kí ló ṣẹlẹ̀ gan? Mo bímọ fún yàn, ìwọ wà ní wàhálà torí Ọlọ́run. Ah ah, this DNA has been done. You said no, you don't want that. Do the one with the boy. You said no. Even you yourself, you are paranoid. Maybe you are the father of Mohbad. Why are you now angry? Baba Mohbad cannot do DNA with Liam. Just imagine. Ṣebí wà tẹ̀sí kọ́kọ́ ṣe yẹn náà. Then you will bring, wàá sọ pé kí Wunmi mú result ẹ̀ wá. He doesn't want the result. That's why he's not even doing his own with Wunmi. He said he wanted to do it outside Nigeria. He wanted a tissue-based DNA. Okay, court sọ pé ó yẹ mú hospital wá, oníkálukú mú hospital tiẹ̀ wá. You can't cancel it that you don't even want hospital anymore. You just want your pathologist to come and take swab. How are we even sure that when your pathologist takes swab, kì í ṣe pé ẹ fẹ́ manipulate ni? If court do his own, if Wunmi do his own and your own is different, that means you are the liar. Because it's so obvious that you are doing everything in your power at this point to make sure that Liam is not Mohbad's son. That is why you want to defer from a whole hospital. You just want to bring somebody in to come and take a swab. Ṣá mọ̀ bí tẹ́ ń gbé swab yín lọ ni? Ṣá mọ̀ bí ẹ fẹ́ lọ contaminate ẹ ni? This DNA matter is a very simple thing. Just go to any clinic. Àwọn clinic pọ̀ Nàìjíríà tó ń ṣe. Àbújá lásán wọn máa ṣe pápápá. Méjì tán náà ti ṣe.
Liam is Mohbad's son. Why is this man constituting nuisance? I don't understand. And why are they letting him do it? By law, òun kọ́ ló bí Liam. Kí ló dé tó wá jẹ́ pé òun náà fẹ́ fún ní DNA? I don't understand. That he has to be, òun kọ́ ló bí Liam náà. Wùmí àti Mohbad ló bí Liam. Kí ló ń jà fún DNA fún? Court ló yẹ kó máa béèrè DNA wípé òkè kan tó lè gbé property àbí estate Liam, Mohbad fún Wùmí. Court ló yẹ kó máa jà. Kí ni advantage tí bàbá Mohbad fẹ́ ṣe tó fi ń gbé Wùmí lọ sí court? Think about it. Kí ló kan bàbá Mohbad pẹ̀lú life Wùmí? Kí ni advantage bàbá Mohbad nínú gbogbo kìíní? Ṣé ìṣe pé torí pé ó fẹ́ máa bá Liam ju ogún ni? Ogún gan dáa. Kí ni Mohbad gan ní? Ilé tó ń gbé ṣèbí rented ni. Mọ́tò tó rà hire purchase, kò sanwó tán, wọ́n ti gba mọ́tò padà. Kí wá ní owó tó wà lọ́wọ́ Naira Marley? Ká sọ pé nǹkan ẹyọ kan ní sí Mohbad ní náà ni. Is the court that supposed to bring Mohbad? Kò tí ẹ̀ yẹ kán tẹ̀ dá ní bàbá Mohbad lọ, because this nonsense has to stop. Tó bá ti kú kékeré kan ṣe DNA test báyìí, bàbá Mohbad máa gbé nǹkan míì jáde ní. Òun nìkan ni ò kí ń tẹ́ lọ́rùn. Tó bá ti kú kékeré kan ṣe DNA test nísìn, olówó ṣe ti Nàìjà, wọ́n tún gbé lọ sí abroad, ó tún complain pé tá abroad yẹn ẹ o ò trust wọn. Ibo ló fẹ́ tó o ṣe lọ sọ́run kó lọ ṣe DNA? Bàbá Mohbad, gbé sample lọ sọ́run. Ẹ ṣó fẹ́ pọ̀ ọmọbìnrin yìí ni? How many years lọmọ yóò mi ní fi move on? How many years? Ṣé fẹ́ pa á ní? Gbogbo prime life ẹ̀ ló ń waste báyìí lórí you are answering to a man that you are not even married to. Just imagine. Kò yẹ kí court gba anything. Eléyìí tí court kàn switch ẹ̀, tó ń shift ẹ̀, tó ń adjourn case, kò yẹ kán gba anything. Court is supposed to take the sample and do the DNA. Whatever the court says, that's final. In a sane country, that is what will happen. Tó bá wù bàbá Mohbad should accept it. Bó bá wù kó máa kó lọ kú, òun ló mọ̀. Because you are giving him the opportunity, that is why he keep manipulating and destroying and distracting everybody every time. Ṣé fẹ́ pọ̀ ọmọbìnrin yìí ni? And why is Baba Mohbad needing a DNA test? Is he the father of Liam? Torí I don't understand. At this point, I don't understand. Ó yẹ kọ́mọ yẹn counter sue máa yẹn. Kò ní right àti máa béèrè DNA Liam náà. Or is he feeding Liam? No. Is he the father of Liam? No. Ṣó bá Wùmí sùn ni? No. So why are you now pressuring this girl into doing DNA? Tí Wùmí bá fẹ́ gba property àbí estate Liam, kí Wùmí àti láàrin Wùmí àti court of law nìyẹn. Court ló máa gba sample, tó máa gba gbogbo ẹ̀, tó dẹ̀ máa ṣe DNA. And when the court do the DNA and everything, court should even cancel anybody, both Wùmí and Baba Mohbad, from doing DNA at this point. Court should take the sample from Baba Mohbad and Liam, do their own Nigerian DNA, take the sample from Liam and Mohbad, do the tissue based DNA outside Nigeria. Then everything is settled. Èèyàn tí ò bá ti wá gba result kó lọ kú. Kí ló dé náà? Kẹtù wá ṣe ń sìn báyẹn, tún scatter gbogbo ẹ̀, tún sọ pé you want another thing entirely. This is how this man keep scattering this thing. Kò fẹ́ kọ́mọ yẹn nísinmi. Frustrating this girl every time. Eh? Ìgbà tọ́mọ ẹ wà láyé, ó gba lọ́ọ̀yà ni. Ẹjọ́ ẹ̀ dẹ̀ kọ́, ẹjọ́ ẹ̀ kọ́ o. Àwọn wèrè ló sì ń dáwó fún ẹ, ẹjọ́ wọn ni. Kí ló dé náà? O trust Nigerian court, o trust American hospital, o trust UK hospital. Wọ́n fẹ́ cheat ẹ. Kí ló wà ní ẹjọ́ ọmọ? Ẹ̀jẹ̀ wo ló ń rànà ara Liam tó wá jẹ́ pé Liam is going to turn the whole country upside down? Torí kò yé mi. Bàbá Mohbad, ẹ̀yin gan ló yẹ kán ṣe DNA fún un, torí ọmọ àlè ní. Ah, kí ló dé? Tó bá ṣe lẹ́yìn náà sí kò tún ní tẹ́ lọ́rùn náà ni. Ó ní mo sọ pé at this point, kò yẹ kí court fún anybody anything. Ẹ máa máa da court ríba ríbo ríbo ríbo. So many things have been placed down so many times. This thing is supposed to have left, kó ti kúrò, kí ọ̀rọ̀ DNA ti kúrò. It's always this man coming up with excuses, changing everything every time. Kò sí bọ́n ṣe ṣe case, this man will always come out and change everything. Kò tó òun lọ́rùn o, wọ́n fẹ́ ṣe kinní kan, wọ́n fẹ́ manipulate o, wọ́n fẹ́ ṣe kinní kan o. The DNA that has already been done, that it's proving that Liam ló lọ, Mohbad ló lọ́mọ, and you are over there crying. Ó sọ pé torí pé ní coroner inquest wọ́n ṣe kinní, gbé òkú Mohbad lọ outside Nigeria kó lọ máa gbadá justice ń bẹ́ẹ̀. Now changing everything all over again. Ẹjọ́ yín kọ́. Tó bá jẹ́ developed country, wọ́n ní fún yín ní any opportunity to do anything. The court will run everything, and whatever case tí court bá ṣe is final. Tó bá sọ pé o ò fẹ́, lọ kú.
Whatever the court bring out is final. Tí ò bá ti tẹ́ ẹ lọ́rùn, lọ kú, lọ parẹ́ ẹ̀ dànù. Ah ah, every time money. This man is so desperate to manipulate this DNA. Torí pé kí ni? Torí àtẹnu tó dẹ̀ fẹ́ ṣe ni. Torí pé ó fẹ́ gbìn okun pẹ̀lú ọmọ yẹn. Kí gan ni Mohbad ní gan tó fa wàhálà tó lè? Run DNA with your grandson is a problem. You don't want, now you no want DNA. Take it outside Nigeria. You don't trust the hospital. Do it Nigeria. You don't trust Nigeria. Now you don't trust the whole judiciary system of Nigeria. You don't trust Lagos State governor. You don't trust Lagos State kìíní kan. Gbogbo èèyàn ló trust. Why are you so paranoid? What is the big deal in DNA? What is the big deal? Àwọn wèrè tó ń kígbe paternal, maternal, paternal, maternal. If you say maternal is not good, why is Baba Mohbad running away doing the paternal DNA with his grandson? Think about it. Why is he running away? Why didn't he do his paternal? Torí gbogbo àyẹ̀wò VDM ń kígbe it was paternal maternal DNA náà ṣe pẹ̀lú ìyá. They need the father to do the paternal DNA. Then let Baba Mohbad go and do the paternal DNA with Liam. What is the big deal? This nonsense has to stop. Torí pé ẹ̀ ń gbà wọ́n láyè ni. They will never be pleased. Especially this crazy man. Nothing can satisfy him. Nothing at this point. Nothing can satisfy Baba Mohbad. Kí ló dé? Ah ah. Who has that time to be wasting? Ṣọmọdé yìí ò ní move on ni. Wọn fẹ́yàn ló fẹ́yàn ni. Ah, ó ga o. I don't even know where she need to answer to you. Kò sì yín ṣe pé Wùmí ti gba anything lọ́wọ́ Mohbad. Kò tí gba anything. Ah ah. Ìyẹn lòṣì wá ń jáde ẹni ẹ Ìyábọ̀ Òjó fi sínú fíìmù torí wọ́n fẹ́ manipulate DNA. Kí ni Return of Arinzo ní ṣe pẹ̀lú pé wọ́n fẹ́ manipulate DNA? Ṣé inú Return of Arinzo lẹ́tún ti fẹ́ gba DNA báyìí ní? Sórí yín ti burú ni. Bí Return of Arinzo jẹ́ court tẹ́ ń lọ lójoojúmọ́. Ẹ kò máa mú nǹkan méjì tí ó jọrọ, ẹ máa lẹ̀ pọ̀. So Return of Arinzo náà fẹ́ fi gba justice for Mohbad àbí wọ́n fẹ́ fi ṣe DNA? I don't understand. Bẹ́ẹ̀ tí ẹ ṣe máa ń ronú. Ọ̀nà ibi báyìí la máa wà sí wàhálà.